Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Madam, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò Alábàárò Mi.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Ẹ káalẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Alájì.
Ma.
Láti ìgbà tí mo wà ní kékeré tí mo gbọ́njú, mo bá àǹtí mi àgbà tó ń tọrọ bára up till now.
Ma.
Bẹ́ẹ̀ ṣe gbọ́ tí mo nǹkan tí ẹ gbọ́ tí
Ẹ̀yin gan tẹ́ni ọdún mélòó báyìí?
Mo lọ, mo ti ń wọ 50 lọ báyìí, 40 something.
40 something àbí 49?
Ẹ 49, mo ti ń wọ 50 náà ni.
Ok, ẹ̀gbọ́n yín àgbà tọ́jà kọ̀ bíi àwọn òbí yín, ẹ wá bá tí ń tọrọ báárà ń gbà yẹn.
Up till now.
Ká tiẹ̀ sọ pé kẹ́ ẹ tó gbọ́njú, kẹ́ ẹ tó bá a, ká sọ pé bọ́yá ẹ wà lẹ́ni ọdún 10, tá a bá ro ọdún 10 yẹn, tá a yọ kúrò nù 49, that is 39 years. So wọ́n sì ń tọrọ báárà fún 39 years. Mo ń gbọ́, ẹ̀yin ni last born.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bá kọ́ bí àwọn òbí yín tí ń tọrọ báárà at that age till now, àbí wọ́n ti retire báyìí?
Ibo náà ní ìsáyà lọ, wọ́n sì wà lẹ́nu ẹ̀.
Tán tọrọ báárà?
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀síwájú.
Nǹkan tí mo wá notice ni pé àwọn ẹ̀gbọ́n mi tó kù, àwa mẹ́fà ni o. So àwọn ẹ̀gbọ́n mi tó kù, ẹni tó bá fẹ́ prosper báyìí, ó máa kú ni, ó máa sick. Second born tó ń tẹ̀lé àǹtí mi yẹn, òun bleed kú ni. Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ, kò bímọ rí o. Kì í ṣe pé ó ń ṣu ẹ̀jẹ̀ ká bá sọ pé bóyá akọ̀jẹ̀dí, ó bleed tó fi kú ni. Then third born, ìyẹn tiẹ̀ kọ́lé sílùú, ó wá sọ fún mọ́mí wa pé òun fẹ́ fẹ́ yàwó, ti kọ́lé. Bó ṣe padà sílùú, after a month, orí orí orí.
Ó kú.
Then ẹ̀ ètí èmi ń tẹ̀lé àti ẹ̀rí yẹn mú, ó rìn lọ ní up till now. Bẹ́ẹ̀ ni. Then èmi mi kì í ṣọ̀lẹ. Kò sí nǹkan tí mo dáwọ́lé pé mo fẹ́ ṣe nǹkan báyìí, kò sí ni. The last incident tí yóò ṣẹlẹ̀ tó yẹ pé mi ì lè gbàgbé títí láéláé, òun ni ti first born mi. Mi ì rí nǹkan sọ pé bóyá ẹran èèyàn, ìfun ẹni, ìfun èèyàn tí mo kọ́kọ́ rí ní hospital tó bẹ́ẹ̀ ni first born mi. Wàláhì tàláhì, Aláàjì.
First born yín yẹn ń kọ́ báyìí?
Ó ti kú ti pẹ́ gan, ó ti kú. Ẹ ṣàánú mi o.
Ọmọ ìlú wo ni gan?
Láti north ni mo ti wá.
Lẹ ti wá bí gan?
Ọmọ bíbí ilẹ̀ Yorùbá ní bíbá yìí ni mí. Even bó ṣe ń bá yín sọ̀rọ̀, ó máa ná àwọn ẹnìkan tó máa sọ pé ṣé mi ni àbí mi kọ́, because a lot of most of my family members wọ́n follow yín. Àwọn tá a jẹjọ́ bá kan wọ́n follow yín. That is why àgbà tí mò ń bọ̀, kò sẹ́ni tó mọ̀ pé mò ń bọ̀ bí.
Àwọn tí wàá dùn yín mọ̀ báyìí.
Àìmọye ẹni tó ń wá síbí báyìí, issue wa lè similar now, but wọ́n mọ̀ pé ká ní tí mo bá máa fún yín ní kúlẹ̀kúlẹ̀ details, wọ́n máa pè mí, àǹtí mi àbí àbúrò mi, ṣe èmi kọ́ ọ. So that is why I just cut it short.
Ẹ ọ̀dọ̀ abẹ́ ṣe kọ́ọ̀tù yẹn n tó jájú ni kó gun yín ṣẹ́.
Alájì, mi ní tẹ́ ń kọ̀ bọ̀ rí. Bí mo ṣe ń bọ̀ báyìí, mo tọrọ owó ni tí mo fi wọ mọ́tò débi.
Láti?
Láti ibi tí mo ti ń bọ̀, látèkó.
Ẹ tọrọ owó débi ni?
Bẹ́ẹ̀ ni, mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹlẹ́rìí. Last sickness tí mo sick lẹ́nu ọjọ́ 3, ṣé ẹ mọ̀ pé nínú àlá, ìyá tó ti kú tó lọ bíi 20 something years, bí mo ṣe rí tó yọ sí mi lálàá ni ẹ̀ wà ní lágbájá, mo wá dá lóhùn.
Ẹ máa gbé máìkì òkè dáadáa kó lè bọ́ sẹ́nu wọn.
Lágbájá, bó ṣe pè mí nìyẹn, mo wá dá lóhùn. Ó ní máa bọ̀ ká máa lọ. Èmi ò fún lọ́wọ́ o, torí èmi ò tí ready. Then the following day again, the same thing, mo tún lálàá mi. Àlá another one tí mo lá ni pé wọ́n ṣàṣe nǹkan sí ọ̀tá mi. Then ọ̀rẹ́ mi kan wá ní, "Ah, Kí ni tán ṣe sí lágbájá yìí? Wọ́n ṣe kó ṣe jàǹbá fún ni o, but èmi ti ṣe sàárà fún, kò sí nǹkan tó máa ṣe. Mi ò bẹ́ẹ̀ tí n bá rí 1 million nísìn, kò lè tó 3 months. Ẹ bá mi ní mọ nǹkan tí mo fi ṣe, mi ì raṣọ, mi ì rà fọ́mọ, mi ì ṣe anything. The same thing as my elder ones. Even àǹtí mi tó lọ táàrí, wọ́n béèrè wèrè, wọ́n ṣe ṣe ṣe, wọ́n á ní ó wà láyé o, but kò lè wá. Alhaji, just let me cut it short like that. Wàláhì, ìrànlọ́wọ́ ni mo bá débi o.
Nínú gbogbo àwọn ọmọ ìyá yín, èwo ló ti make ẹ̀?
Kò sí. Ah, mo sọ fún yín pé mi ní last born. First born wà níbi tó ti ń tọrọ bára lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. So second, kò sẹ́ni kankan mọ́, eléyìí ti rìn lọ, àwọn yòókù ti kú. Ah.
Mélòó lẹ kù báyìí láyé?
Tó kò n sọ pé àwa méjì, because síbí yẹn àmọ́ ó ti lọ. Tó kú.
Ìkan ti rìn lọ. Àwọn kan ti kú. Ẹ̀yin tó wá kù tẹ̀ ń ríra yín báyìí, méjì ni.
Àwa méjì ni.
Ìyẹn ẹ̀yin àbíkẹ́yìn.
Èmi ní last.
Àti àkọ́bí.
Bẹ́ẹ̀.
Àkọ́bí sì wà níbi títí ń tọrọ báárà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà tọrọ báárà rówó wọkọ̀ débí ni.
Bẹ́ẹ̀ ni.
Ipò wo ìyá yín wá wà báyìí nígbà ló sì wà láyé?
Màmá ti kú over 20 years.
Ó, wọ́n ti kú tipẹ́.
Bọ̀kan tó kú, wọ́n reveal nǹkan kan bíi second born wa, òun gentle. Àǹtí mi yẹn gentle, ó dẹ̀ nice. There was a day tí gbogbo wa jókòó pẹ̀lú mọ́mì wa, ó kàn ó dàbí pé kàn là lẹ́nu, ó wá sọ pé, "Màámi, gbogbo nǹkan tó ń ṣe àwọn ọmọ yín, ọwọ́ yín ló wà o." Wọ́n wá dorí kodò báyìí. Ìgbà yẹn kedere, èmi ò mi ọkàn mo kàn béèrè àǹtí mi, mo wá gbàgbé. Then ìgbà tọkọ àǹtí mi first born tí mò ń sọ fún yín tó ń tọrọ bára, ọkọ ẹ̀ ṣe business kan, ó wá lọ sí ìlú òyìnbó. Ìgbà tí mò ń sọ fún èmi wà ní primary school, ẹ mọ̀ pé mílíọ̀nù nígbà yẹn ó ti lọ bí 100 million, bí a billion.
Ah, mílíọ̀nù.
Value ẹ̀.
Mílíọ̀nù gbà yẹn ju bílíọ̀nù sí i lọ.
Ok.
Bílíọ̀nù tó bá ti pé bílíọ̀nù Nàìjíríà ni o, bílíọ̀nù tó ti kan àbùkù.
Wọ́n wá kó owó yẹn, ó wá ní màmá mọ́mí wa wá sọ pé kó kówó yẹn wá kóun fi ṣe business, because ìgbà yẹn wọ́n máa lọ náà tó máa lọ ra nǹkan. Ìgbà tí ó kówó yẹn wá, àmọ́ bóyá owó àṣé, àmọ́ bówó yẹn ṣe bí bàbá yẹn ṣe béèrè owó yẹn, bàbá yẹn sick tó fi kú ni o.
Tó béèrè lọ́wọ́ ìyá yín?
Bẹ́ẹ̀ ni. Ìgbà tó wá sick tó fi kú, kò sẹ́nì kankan tó lọ wo àǹtí mi. Ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ bí last born wọn ni, tí mo bá sọ orúkọ gẹ̀ yẹn.
Ẹ má sọ.
So ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí last born yẹn ni bàbá yẹn kú, á lọ o. Èmi wá as last born, mo fẹ́ lọ rí àǹtí mi. Màámi ò gbà, mo ṣáà ní máa lọ. Ẹ mọ last born bó ṣe máa ń stubborn. Mo wá lọ. Obìnrin kan bá sọ pé, sọ fún màmá ẹ pé èmi lágbájá mo sọ pé màmá ẹ ló pa ọkọ àǹtí ẹ. Kì í dẹ́ ń ṣe pé ó pè mí bòńkẹ́lẹ́, ó ń sọ, ó ń pariwo, it's as if èmi ni mo ṣe nǹkan. Mo wá lọ bá màmí wa. Ah, ìgbà tí mo wá, ẹ wo nǹkan tí mọ́mí lágbájá má dá lóhùn. So I was like, ah, nǹkan tí, because mo mọ màámi bọ́n ṣe wà harsh, ó yẹ kán rí art kí ó díje àkí wàhálà ṣẹlẹ̀. She didn't do anything. I was like, Alájì.
Ó tó, ó tó.
Ká tó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ.
Èmi ò lè sọ tẹ̀gbọ́n yín o, torá kì í ṣe pé wá bí i, ṣùgbọ́n mo fẹ́ bí yín ní nǹkan kan mà.
Àǹfààní wà láyé o.
Tí Ọlọ́run bá gbàdúrà tán,
Ẹ̀wẹ̀ ní bá ní o.
ṣé tí wọ́n ní kẹ́ ẹ deny nǹkan kan tó ní ṣe pẹ̀lú ẹbí yín, kẹ́ ẹ sì jìnnà síbẹ̀ díẹ̀, só ṣeé ṣe fún yín? Torí ó lè ṣeé ṣe kó jẹ́ pé iṣẹ́ ni wọ́n parí lórí ẹ̀gbọ́n yín tó rìn lọ tẹ́ ẹ̀ rí mọ́, wípé bọ́ ọ bá fẹ́ ráyé gbé mọ́ tiẹ̀ débẹ̀ mọ́ láyé láyé, mọ́ jẹ́ wọn orí ọmọ tó bá jẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe é ṣe tán àti ṣe é.
Alhaji, mo ṣetán because ó ní cousin sister mi kan, ẹ lè dọ́dọ̀ ẹ̀kẹ́jẹ́ family tó bá téèyàn bá fẹ́ kú, kò ní dá yín lóhùn, ó dẹ̀ lówó o. Ó ń rán àwọn èèyàn lọ Mẹ́kà, kò rán anybody wá.
Ah. Ìjàbú.
Yes, sir.
Ẹ tẹ̀lé ọ̀rọ̀ yín ọ̀gbọ́, ẹ̀ ń bọ̀ wá dúpẹ́, ẹ̀ ń bọ̀ wá dúpẹ́. Bí náà bá jó tùràrí, àdídùn rẹ̀ ò lè yọ.
Náà bá jó tùràrí, àdídùn rẹ̀ ò lè yọ. Ọlọ́mọbẹ́ o, wọ́n fàyè dààmú mi kí n tó rọ́wọ́ mú o. Ẹ̀yin ò lè sọ bẹ́ẹ̀ ni.
Àmín, Ọlọ́run fàyè dààmú mi kí n tó rọ́wọ́.
Bó ti wà nígbà ní ó bẹ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.